Ẹ kú dédé wòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí. Látàrí awuyewuye tó ń lọ nípa àwọn wọ́n bímọ, wọ́n kọ́ ọmọ, wọ́n tọ́jú ọmọ, wọn ò tọ́jú ọmọ. Ṣé rí gbogbo ọkùnrin tó bá ti ń sọ wípé kí ọkùnrin tó lè sọ pé ìwọ kọ́ ló ní ọmọ, kọ́kọ́ lọ ṣe DNA, kọ́kọ́ lọ ṣe DNA, kó certify wípé ọmọ yìí o, èmi ni mo ní àbí èmi kọ́ ni mo ní. Ẹ mi ò dóye ẹ̀ nígbà yẹn, mo dóye ẹ̀ nígbà yẹn, kò determine pé ìwọ kọ́ ló ní ọmọ, provided tó bá ti wà lákọọ́lẹ̀ wípé mo ò dóyà ẹ̀ tó. Ó ṣeé ṣe kó jẹ́ pọ́kùnrin kọ́ ló ní, but o ò lè sọ ó à pé ìwọ kọ́ ló ní. O ò lè sọ pé èmi ni mo ní. N tó lè sọ wípé ìwọ ló ní àbí ìwọ kọ́ ló ní, òun náà ní DNA, and kò dẹ̀ cost anything láti ṣe, so that èèyàn ò ní lọ ṣì sọ, nítorí èèyàn ò mọ ọmọ tó máa sìyàn, o ò dẹ̀ mọ ibi tí ọmọ tó o bí ń lọ. Bẹ́ẹ̀ ọmọ tó o bá ti jẹ́ pé ìwọ kọ́ ló bí, ìwọ ló bí, tó sọ pé ìwọ kọ́ ló bí, tó ò ní evidence pé ìwọ kọ́ ló bí, irú àwọn ọmọ yẹn lọ́lọ́run máa ń ṣe ní olú ọmọ. Irú àwọn ọmọ yẹn gan, ẹlẹ́dàá wọn gan lè jẹ́, ẹlẹ́dàá wọn má lè, ó lè má jẹ́ kí ọmọ míì tó bí látọwọ́ ìyàwó míì gan, ẹlẹ́dàá irú àwọn ọmọ tó kọ̀ yẹn lè má jẹ́ kí wọ́n dàgbà, torí ọ̀rọ̀ yẹn máa ń kó bá, ó máa ń kó bá not only ọkùnrin tó sọ, ó máa ń kó bá ìyàwó mi àtọmọ mi tí ọkùnrin tó sọ bí. Ẹ̀yin obìnrin náà, ṣọ̀hún náà rìn ajé ní mú ní pẹkọrọ, o lè lọ ní kó má rí dìhun tọkùnrin bá dé, torí nígbà míì wọ́n máa sọ pé obìnrin ló ní ọmọ, obìnrin ló mẹni tó lóyún. Kò kí ń rí bẹ́ẹ̀ ní gbogbo ìgbà. Tí obìnrin bá ní multiple men, tó ní multiple sex pẹ̀lú ọkùnrin oríṣiríṣi, ó lè má mọ̀gbà tí oyún dúró sára wọn. Ìwọ obìnrin tó gbangba sùn lọ́yẹ́, tó fẹ́ wẹ̀ jàre ọyẹ́, wọ́n ní èèyàn máa ń wẹ̀ jàre ọyẹ́ ni. Tọkùnrin bá sọ fún ẹ wípé òun kọ́ lòun ní ọmọ, ẹ̀tọ́ obìnrin láti fúnra rẹ̀ gan kó sọ fún ọkọ pé mo fẹ́ ṣe DNA, nítorí pé ọkùnrin tó bá sọ pé òun kọ́ lòun bímọ, ó bà yé obìnrin yẹn jẹ́, ó pọ̀ obìnrin yẹn láṣẹ́wó, ó bà yé ọmọ yẹn jẹ́, ó pọ̀ ọmọ yẹn lọ́mọ àlè, ó bà yé àwọn parent obìnrin yẹn jẹ́ pé wọn ò tọ́ ọmọ wọn dáadáa. Láti clear ara ẹ, tí ọkàn ẹ bá mọ́, tó dẹ̀ wá sure pé ò kìrìnrìn kùnrìn, tí ọkùnrin bá bọ́ta tó bá lóun kọ́ lòun bí ọmọ, tó bá jẹ́ èmi ni, èmi gangan ni mo máa ń fa ara mi àtàwọn ọmọ mi fún DNA. Nígbà tó bá wá ṣe DNA, tí mo wá rí wípé tí ọkùnrin yẹn náà wá rí, ṣé mi kúkú ti mọ nǹkan tí result DNA máa jẹ́ pé mi ò bímọ fẹ́ lòmíì, but máa wá dúró fúnra mi gan, mi ò mind láti sponsor DNA yẹn. Máa wá dúró, tó bá wá ṣe DNA yẹn, tọkùnrin yẹn wá rí, ìgbà yẹn lèmi máa wá bẹ̀rẹ̀ sí ní dì pẹ̀lú ọkùnrin yẹn. But ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ìbúra ò rán, ìbúra ò clear hair, ìbúra ò ní kí ìdọ̀tí àti àbàwọ́n tẹ́ ẹ ti fi sí ayé ọmọ àti ayé ìyàwó àti ayé obìnrin, ìbúra ò rán pé kó kúrò ń bẹ̀, nítorí wípé ọ̀la tóbi ju èní lọ. Tí bàbá bá ti pe ọmọ lọ́mọ àlè, ẹ má jẹ́ kó máa tán síbẹ̀, nítorí pé àwọn ọmọ yẹn, ẹ̀ mọbi tó ń lọ lọ́jọ́ iwájú, ẹ mọ̀ pò tí bàbá àti ìyá yẹn máa wà lọ́jọ́ iwájú. Ní time tí wọ́n ń ṣe yẹn jọ àríbinibí wọlẹ̀. Ẹ̀yin obìnrin, ọmọ tẹ́ ẹ bá ti bí, tí ọkùnrin bá ti bọ́ síta wípé kò ń ṣe ọmọ mi, ẹ mo ní doubt lórí ẹ, fúnra yín gan ni kẹ́ ẹ máa japoró, kẹ́ ẹ máa jà láti ṣe DNA ọmọ yẹn, kí gbogbo ayé rí i pé òun ló bí. Kì í ṣe DNA, kì í ṣe by ìbúra. DNA kì í ṣe by nǹkan tí àwọn, torí ọ̀pọ̀lọpọ̀ ìgbà, nǹkan tí ò le òun la máa ń gbé pọ́n ló le. Àwọn tí wọ́n dẹ̀ máa ń bá wa dá sọ̀rọ̀ gbà mí, wọ́n máa ń do harm, wọ́n máa ń ṣe àwọn nǹkan tó máa ń dá sí, wọn kì í dá sí rightly. Tí ọkùnrin bá sọ fún mi pé mo bí ọmọ àlè, èmi gẹ́gẹ́ bí ẹnìkan mo máa bọ́ta, èmi ni mo máa request fún DNA tó bá dá mi lójú. Kò ń ṣe nǹkan tó le rárá. Tí DNA tí mo máa request fún kò ń ṣe láti clear ara mi, láti clear ọmọ mi nítorí ọjọ́ iwájú ni. Bó nígbà tí ọkùnrin bá sọ pé òun kọ́ lòun bímọ, tí ìwọ náà jókòó fẹ́fẹ́rẹ́ tó ń búra àbí tó ń ṣe bí òyìnbó ti sayé dẹ̀rọ̀, technology ti sayé dẹ̀rọ̀, èmi fúnra mi ni mo máa mú owó.
Màá dé request pé kí bàbá yẹn lọ ṣe DNA fáwọn ọmọ yẹn, torí pé mo mọ̀ pé ó dá mi lójú, torí pé mo mọ̀ wípé mo fẹ́ wẹ̀ kí n wẹ̀ kí n yán kedere ni, mo fẹ́ wẹ̀ kí n jàre ọyẹ́ in tí ò le ni. Bàbá tó bá ti sọ, tó bá ti lè lanu pé ìwọ kọ́ ló bí, kó tó lanu pé ìwọ kọ́ ló bí ọmọ, tí ní evidence lọ́wọ́, kò ní document lọ́wọ́ pé ìwọ kọ́ ló bí, bóyá ẹ ti ṣe DNA. Ìyá tó bá mọ̀ wípé òun ò rìnrìn àrè, òun ò rìnrìn kùnrin, tó dẹ̀ nífẹ̀ẹ́ ọmọ ẹ̀, tó dẹ̀ mọ̀ wípé òun ò fẹ́ ba ìgbésí ayé àwọn ọmọ yẹn jẹ́ lọ́jọ́ iwájú, ẹni ìyá tí bàbá bá ti sọ wípé òun kọ́ lòun bí ọmọ, tó dẹ̀ jókòó tẹ̀tẹ̀rẹ̀ tí ò request fún DNA, òun kò kí ń ṣèyá tó dá, ó fẹ́ ba ayé àwọn ọmọ yẹn jẹ́ ni. Nítorí tó bá di ọjọ́ iwájú, tí àlọ́ bá lọ, àbọ̀ á bọ̀. Ẹ mọ ibi tọ́mọ yẹn máa rìn, ẹ mọ àwọn tó ti gbọ́ àwọn ọ̀rọ̀ yẹn, wọ́n á fi bú ọmọ yẹn lọ́jọ́ iwájú, wọ́n bá wọn ti wà, wọ́n bá wọn ti ìfà kíní yẹn gan lè má tọ́ nínú ọmọ yẹn, torí á máa ronú ẹ̀ bí egbò àdájì náà ni nínú ayé àwọn ọmọ. Tí bàbá bá sọ wípé òun kọ́ lòun bí wọn, kí màmá wá fold arms ẹ̀, àbí kó wá máa búra, kó wá máa sọ pé àdàbí àdàbí ò rán. Tó bá mọ̀ wípé o fẹ́ràn àwọn ọmọ ẹ̀, fúnra ra ẹ̀, fúnra ra ẹ̀ ní kó o request ibi tí wọ́n ti ń ṣe DNA láti clear àwọn ọmọ yẹn, láti mú láti dójú tìrú bàbá tó bá sọ bẹ́ẹ̀. Tó bá jẹ́ èmi ni, èmi máa lọ ṣe DNA fúnra mi, màá wá bọ́ síta, màá ṣẹ̀ wá deal pẹ̀lú ọkùnrin yẹn. Ìyá tó bá ti fẹ́ràn àwọn ọmọ, ìyá tó bá ti ro ọjọ́ iwájú àwọn ọmọ, in tó bá ti lè mú bàbá dìde wípé òun kọ́ lòun bí àwọn ọmọ, ó yẹ kó tó dẹ̀ mọ̀ wípé òun ló bí àwọn ọmọ yẹn, ó yẹ kó dójú tì láwùjọ ni. Báwo nìyẹn ṣe ń dójú tì irú àwọn ọkùnrin bẹ́ẹ̀? Èèyàn máa ń jáde, á lọ wẹ̀, á yán kànkàn. Èèyàn máa ń jáde fún rẹ̀, ó lè mú owó lọ́wọ́ ara ẹ̀, á request pé òun fẹ́ ṣe DNA, á lọ, á wá pẹ̀lú bàbá àtàwọn ọmọ wọn, á lọ ṣe DNA. Gbogbo bí tó bá ti present, tó bá ti request pé lọ ṣe DNA, wàá lọ, wàá lọ pẹ̀lú apá ẹ̀ méjèèjì sókè, wàá lọ ṣe DNA. Kó ṣe nítorí ìwọ tiẹ̀ lè má clear ara ẹ̀ ìyàsíyá, ó lè gbórúkọ pé aṣẹ́wó ni ẹ́, ṣùgbọ́n clear àwọn ọmọ ọlọ́mọ, kó o mú orúkọ burúkú kúrò lórí àwọn ọmọ yẹn, kí gbogbo ayé dẹ̀ rí pé àwọn ọmọ yẹn ń wẹ̀, wọ́n yán kọ̀ọ̀kan. Tó bá jẹ́ mi ni, mi wá ní bá bàbá yẹn ṣe nǹkan mọ́ láyé bọ̀. Nǹkan tí máa fojú ẹ̀ rí pó bà mí lórúkọ jẹ́, mẹ̀má tiẹ̀ ṣe clear àwọn ọmọ yẹn náà, màá lákàtà yẹn lọ, màá fàbọ̀ fẹ́ dìyẹ. Ṣé wá rí ẹ̀yin ìyàwó tí wọ́n fẹ́, tí ọkọ yín bá ń sọ wípé òun tó, tí ọkọ yín níyàlé, tí ọkọ yín ò tọ́jú àwọn ọmọ ìyálé, tí ó dẹ̀ ń tọ́jú àwọn ọmọ tí yín, ẹ lè jèrè ọmọ. Gbogbo ẹ̀yin ìyàwó tí wọ́n fẹ́, tẹ́ ẹ mọ̀ pé ọkọ yín ti bímọ, tẹ́ ẹ dẹ̀ nípẹ́ wà, ẹ mọ̀ wípé ọkọ yín ò tọ́jú àwọn ọmọ tó bí, ó dẹ̀ ń tọ́jú àwọn ọmọ yín, àwọn ọmọ yín tí wọ́n tọ́jú yẹn, ilé tí wọ́n fi tọ́mọ ní ìrì ló máa wo. Ẹ lè jèrè àwọn ọmọ yẹn. Torí ẹ̀yin ìyàwó tí wọ́n fẹ́, tẹ́ ẹ bá jẹ́ obìnrin gidi, tí ẹ dẹ̀ ti mọ̀ pé ọkọ yín ti bímọ síta, ọmọ tí ọkọ yín bá bí, ọmọ yín ló yẹ kó jẹ́. Ọmọ tí ọkọ yín bá bí, ẹ̀yin tẹ́ ẹ wà nínú ilé, bí ò bá tọ́jú ọmọ yín nínú ilé gan, ẹ ní láti make sure pé ó ń tọ́jú ọmọ tó bí síta kẹ́ ẹ lè jèrè ọmọ. Tẹ́ ẹ bá gbà tí ọkọ yín bímọ síta tó ti kọ́ tó fẹ́ yín, tẹ́ ẹ dẹ̀ jókòó tí ọkọ ń tọ́jú àwọn ọmọ tiyín, tó fi àwọn ọmọ tó bí síta sílẹ̀, ẹ lè ẹ ọmọ àwọn ọmọ yẹn ò lè sin yín, ẹ lè jèrè àwọn ọmọ yẹn. Tó bá jẹ́ èmi ni, tí ọkọ mi bá bímọ síta, tí mo rí pé kò tọ́jú àwọn ọmọ yẹn, gbogbo wàhálà ni máa bá fà, gbogbo ọ̀nà ni. In fact, ọkọ tó ń tọ́jú àwọn ọmọ ẹ̀, tí ò bá tọ́jú àwọn ọmọ tó bímọ síta, èmi fúnra mi lè take upon myself láti lọ máa tọ́jú àwọn ọmọ yìí, nítorí pé mo fẹ́ àlùbáríkà fún àwọn ọmọ mi. Ọ̀pọ̀lọpọ̀ ní nǹkan tẹ́ ń ṣe, ẹ̀yin obìnrin míì, tó jẹ́ wípé ẹ̀yin lẹ ń ba ayé àwọn ọmọ yín jẹ́, ẹ̀yin lẹ ń wá ikú òjijì fún àwọn ọmọ yín káwọn ọmọ yín gan tó dàgbà. Lára nǹkan tó ń fa ikú òjijì lórí ọmọ kí àwọn ọmọ yín kọ́ tó dàgbà, òun ni mò ń sọ fún yín. Tí àwọn ọkọ ẹ bá ti tọmọ ọkọ ẹ bá ti bímọ sílẹ̀ tẹ́lẹ̀, o láti lè ensure wípé ọmọ ẹ ń tọ́jú àwọn ọmọ, ọkọ ẹ ń tọ́jú àwọn ọmọ tó bí. Má joyè ìmọ̀tara ẹni nìkan, má joyè pé ọmọ tiẹ̀ nìkan ni kó máa jẹ́ ń bẹ́ẹ̀, kí ọkọ ẹ gbàgbé àwọn ọmọ tó ti bí sílẹ̀. O ò lè jèrè ẹ̀. Mi ń ṣe kò Ọlọ́run mi ń ṣe pé kò kí ń ṣe pé Gbogbo èèyàn tó bá ti bí, Ọlọ́run lòun ò bímọ, ó ní ṣùgbọ́n òun bí ẹ̀san. Gbogbo ọmọ tẹ́ ẹ bá ti bí, tó mọ̀ wípé ọkọ ẹ ní ẹ̀jẹ̀ síta, tó wá wọlé, tó bímọ fún, tó wá di pé tọkọ ẹ bá ti fẹ́ fún ọmọ tó bí síta lówó, ìwọ ló máa kà á. Ṣùgbọ́n tó bá ti fẹ́ fún owó fún àwọn ọmọ tiẹ̀ lówó, anything goes ló lè fáwọn ọmọ tiẹ̀. Ṣùgbọ́n àwọn ọmọ míì tí wọ́n bí, bọ́n bá fẹ́ tọ́jú ẹ̀, wàá máa nájú pé wọ́n gbúdọ̀ ṣe fún wọn, wàá máa stop ẹ̀. O ò lè jèrè ọmọ tó o bá bí. Kì í ṣèpè, kì í ṣèpè. Ṣe mọ̀ pé nǹkan mẹ́ta ni mo sọ? Ọkùnrin, kó o tó sọ wípé ìwọ kọ́ ló bímọ, make sure pé o ní evidence, bóyá bíi DNA. Wọn kì í sọ pé mi kọ́ ni mo bímọ by ẹnu lásán. Provided tó bá mọ̀ pé o ti dó obìnrin yẹn, o ti mark register, má jẹ́ kó jáde lẹ́nu ẹ̀ pé ìwọ kọ́ ló bí until tó bá ti ṣe DNA tó ti mú dání. Ìwọ obìnrin tó bá ń dó okó oríṣiríṣi, tó mọ̀ pé ńgbà tó lóyún, ọkùnrin kan, méjì, mẹ́ta ló dó ẹ, o ò lè mẹ́ni tó lóyún lóòótọ́. So tọkùnrin bá ti lè sọ fún ẹ, ìwọ obìnrin tó bá nífẹ̀ẹ́ àwọn ọmọ ẹ, tó dẹ̀ mọ̀ pé lóòótọ́ ló ò rìnrìn, ìwọ àwọn bàbá yẹn ló bí wọn fún, bíbúra ò rán, ìjà ò rán, ipá ò rán. Tán bá ti ń accuse ẹ pé òun kọ́ ló ń bí, fúnra ara ẹni kò present ara ẹ àtàwọn ọmọ fún DNA. Kò ṣe nítorí tiẹ̀, nítorí ọjọ́ iwájú àwọn ọmọ yẹn ni. Ìyẹn jẹ́ èkejì. Ìwọ obìnrin tí wọ́n fẹ́ sílé, tó mọ̀ pé ọkọ ẹ bí ọmọ míì síta tó yẹ kó wà responsible fún, ṣùgbọ́n tó dùn mọ́ ẹ nínú pé àwọn ọmọ tiẹ̀ nìkan ni, o ò lè jèrè ọmọ tó o bá lọ ṣe àtúnṣe láti wòyí lọ, kó mọ̀ wípé n tí àwọn ọmọ tiẹ̀ lẹ́tọ̀ọ́ sí nínú ilé, àwọn ọmọ tí ọkọ ẹ̀ náà tó bí síta wọ́n lẹ́tọ̀ọ́ sí, ẹ̀jẹ̀ pa wọ́n pọ̀. Otherwise, o ò ní jèrè ọmọ yẹn o. Ewé ló máa ń sin obì. Ọlọ́run jẹ́ kí ewé sin, Ọlọ́run jẹ́ kí ewé tiẹ̀ sin obì tiẹ̀ o. Ẹ lọ ṣe àtúnṣe, ẹ mú evil kúrò nínú ìgbésí ayé yín. Shabarikolo.com, ẹ lọ register ń bẹ̀. Iléeṣẹ́ Danabix, iléeṣẹ́ tó ń ta ilẹ̀, ẹ pè wọ́n sórí +234 7044433316. Ire o, ó dàbọ̀.